Malik Musa, Malik Musa, èmi fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní ìbásọ̀rọ̀ abiyamọ àti àfáàbìnrin. Ṣínú Alukur'an, Ọlọ́run ní wa ma utitum minal ilmi illa qalila. Tó bá jẹ́ pé ẹlòmíì ni mo bá fẹ́ bá sọ̀rọ̀ tí kìí ṣe wọ, ó ní ahọ́n tí ń fi bá sọ̀rọ̀. Àmọ́ kò sí irú bí mo lè lọ níbi èdè Lárúbáwá tí ò yí ọ. Ọwọ́ wípé yí ọ yẹn tó wá ń taako yẹn, ó lọ gá àbàmíjẹ́ tí mo ní. Mo sùn, mo sùn tì ní òru nígbà mo parí kìámù lẹ́yìn, mo wá gbé fóònù. Gbígbé tí máa gbé fóònù, péjì rẹ ló wá níbi péjì tí Malam Yusuf tó ti ń sọ̀rọ̀ nípa Alukur'an. Ọlọ́run ní bínú sí ẹ, torí kò sí abiyamọ kan tí yóò máa wo bó ṣe rí yẹn àti bí brain ẹ ṣe sharp tó. Ọ̀gá àbànújẹ́ téèyàn ní ni pé wọ́n ní àwọn alùsùnà lọ́tọ̀. Ó ní ìbànújẹ́ téèyàn ní pẹ̀lú bọ́lọ́hún sí ní kò pọ̀ tó. Malik, ó pọ̀ gan-an o, ó pọ̀ gan-an ni. Ọlọ́run ṣàánú rẹ̀ gan-an ni. Ṣùgbọ́n ibi tó pọ̀ sí yẹn, ibẹ̀ wá ní ṣètọ́n ti dúró díẹ̀. Èṣù ti wá sọ ọ́ di irinṣẹ́, ó wà ń lò ọ́ káàkiri fún àtolórí àtẹlẹ́mù, àtọkùnrin àtobìnrin, àtàfà àtọmọ kíó, àtẹni tí ó mọ̀. Ṣètọ́n ti lò ẹ́ gan-an ni. Ó bá tiẹ̀ fi nǹkan yẹn lẹ̀ fáwọn jahil, tó bá ipò filẹ̀ fún Abdulmalik. Mo ń pè ní Abdulmalik nítorí pé alfarku wà láàrin Malik àti Malik. Wọn náà mọ ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ nu méjèèjì. Ó sì mọ̀ pé tó lágbára lórí gbogbo nǹkan. Ó tún wá ṣe pabambarì, ó ò pera rẹ lábì sọ déédéé, ó kọ́ mùsùlùmí rẹ, òun ló gbé sórí page Malik. Ah, ó sì dákun kó ṣe sùúrù. Inna Allaha ma'a sabirin. Ṣe sùúrù, dákun, ṣe sùúrù.
Àkọ́kọ́, ìyá mi dáadáa, ẹ ṣé, mo dúpẹ́ gan, mo appreciate yín, àgbáyé adalẹ́. Mi mọ̀ mi bá tún ṣe kí yín náà, so because kíkí ni first point mi, I understand? So mo appreciate yín gan, ẹ ṣé. Ẹ máa jèrè àwọn ọmọ yín, ẹ ní ṣánkú mọ́ wọn lójú, àwọn náà ní ṣánkú mọ́ yín lójú. Ẹ ṣé, mo dúpẹ́ gan. But point tí mo kàn fẹ́ kọ́ mọ́ sí òun ni pé ṣe rí, kò ń ṣọ̀rọ̀ Sátánì, kò ń ṣe ọ̀rọ̀ ṣètọ́n, kò dẹ̀ kí ń ṣọ̀rọ̀ èṣù gan pàápàá, you understand? Ọ̀rọ̀ òdodo ní gbogbo nǹkan tí mò ń sọ pátápátá. Mo fi ẹ̀mí mi búra, nǹkan tí mo rí lódodo náà, torí ẹ sọ nínú ọ̀rọ̀ yín náà, torí fídíò yẹn gùn bí 20 minutes ni mo dẹ̀ wo. In fact, ọ̀rọ̀ má ṣe bẹ̀rọ̀ wọn yẹn, èmi ò kí ń lẹ́mìí kí n máa wo fídíò tó lọ títí báyẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí wo, the way bọ́n ṣe approach mi like from the beginning, in fact, tí mo fi wo tán, mi mọ̀, torí mi wo fídíò àwọn èèyàn tó bá láwọn response mi yẹn mi wò. So ẹ sọ nínú ọ̀rọ̀ yín wípé èmi gan fúnra mi mọ̀ wípé nǹkan tí mò ń sọ, irọ́ wà ń bẹ̀, pé irọ́ ni mò ń pa. Àkọ́kọ́, case ti bàbá Yusuf Adépọ̀jù, ó simple now, ìyẹn clear pé bàbá yẹn rọ gbági wọn àmọ́ nǹkan tó ń kà. So mo dẹ̀ address ẹ̀ wípé láti fi hàn àwọn èèyàn wípé olódo ni bàbá Yusuf Adépọ̀jù, torí àwọn èèyàn rí wọn bí ẹni tó nímọ̀ kan, olódo. Ẹ dẹ̀ sọ nípa comparative náà pé ẹ bàbá Yusuf ò fìgbà kan sọ pé àáfà làwọn. So èmi believe pé tó bá fẹ́ ṣe comparative, ó gbọ́dọ̀ nímọ̀ nípa méjèèjì ni. Kí ló ń compare nígbà tó mọ̀ kan tó mọ̀ kan? So kò make sense sí mi, ìyá ma ṣe understand? So tó bá fẹ́ claim pé òun fẹ́ tako Bible, òun fẹ́ máa sọ̀rọ̀ sọ irọ́ tó wà, torí tó bá tako Bible tán, ibo ló ń pè wọ́n lọ? Ó ń pè wọ́n lọ sínú Islam. So definitely ó gbọ́dọ̀ mọ̀ Islam yẹn náà. Tèmi náà ní láti jẹ́ iṣẹ́ tèmi ní kí n jẹ́ káwọn èèyàn mọ̀ wípé olódo ni, àtàwọn míì náà tó tún ṣe bí tiwọn, ṣe understand? So ọ̀rọ̀ yìí, let me say, mi ìfẹ́ lo word yẹn, but tó jẹ́ kí n lo bẹ́ẹ̀ pé game ni. Ìkọ́tẹ́ ẹ̀rọ pàwọn ṣe iná lẹ́yìn náà fẹ́ ṣe fáwa náà. Tẹ bá opportunity kan láti expose wá sí pé, ah, irọ́ náà, pé ẹ ti rí pé wọ́n mọ́ kí. So gbogbo gbìyànjú tẹ́yìn náà ṣe ni pé kẹ́ fi lè jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àmọ́ nímọ̀ nípa Islam la ṣe ń takò, káwọn èèyàn bá lè follow wa. The same thing náà làwa náà ń ṣe wípé a fẹ́ káwọn èèyàn náà mọ̀ pé àwọn tẹ́ ń pè láfà àtẹ̀gbẹ́sẹ̀, olódo náà ni wọ́n. So wọ́n nímọ̀ nípa ẹ̀sìn yẹn. So àwa tá à ń sọ pé aburú wà nínú ẹ̀sìn yẹn fún yín, ó possible káwọn àfáà yẹn tẹ́ ń tẹ̀lé yẹn kí wọ́n má mọ̀ pa aburú wà ń bẹ̀, tá bá ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé olódo làwọn àfáà yẹn.
So àwọn èèyàn náà máa sense pé since táwọn àfáà yìí ò ti mọ̀ kíní, ṣé kò ṣe pé àwọn àfáà yìí gan ò mọ̀ pé aburú ni kíní iná ṣe ń pè wá sí? So àwọn náà fẹ́ ṣí àwọn èèyàn lórí. So game game ní. So àwọ̀ ọjà tí wá fẹ́ le ju ti àwọn àfáà lọ, ọwọ́ ọjà tí wá ti fẹ́ le ju ti wọn lọ, ló jẹ́ kán máa rò pé à ń ṣe àṣà tàbí à ń hùwà ìpáǹlé sí wọn tàbí à ń bú wọn àbí nǹkan kan. Ọwọ́ ọjà tí wá ti fẹ́ máa ga ju ti wọn lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, màámi. Ṣe understand? So kò jù báyẹn lọ. So bí ó ṣe jẹ́ ní mi kìí ṣe gbogbo nǹkan tí mo ń sọ, nǹkan tí mo rí lódodo ni mo ń sọ. Nǹkan tí mo rí lódodo ni mo ń sọ mà. Gbogbo kò sí nǹkan tó yẹ pé mo mọ̀ pé irọ́ ni mo wá sọ fáwọn èèyàn. No, gbogbo nǹkan tí mo rí lódodo náà ni. Even ẹnìkan message mi nínú àwọn tó ti jẹ́ student mi tẹ́lẹ̀ rí ni. Wọ́n message mi lórí WhatsApp níjọ́ kan, ó ní kí n jáde, kí n ṣépè pé mi mọ̀ pé òdò pé irọ́ ni mo pa. Báwo ni màá ṣe máa ṣépè? Ó ti yé. So kò sí nǹkan tí mo ń sọ tí ò jẹ́ òdodo sí mi. Ṣẹgbọ́n máa? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So Islam láàfẹ́, àfẹ́ Islam. So ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe Islam kẹ̀dẹ̀rí, à ní kó má ṣe. So ṣùgbọ́n kí ẹ wá mọ́ káwọn kan máa wá, kan máa fọwọ́ lálẹ̀ fún wa, kan máa láwọn kan ẹlẹ́bọ ni wọ́n nínú ìlú wọn, pé aláṣìṣe nílùú ìlú wa, tó yẹ sí pé sókẹ́ máa jẹ́ kó máa yí wa bí ẹni pé Islam ló nílẹ̀. Kẹ́yìn kan máa sọ̀rọ̀ bí bẹ́ẹ̀ ilẹ̀ dẹ̀yìn lẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ láyé, just because Allah sọ nínú Kùránì, ó promise yín pé ẹ̀yin lẹ láyé, ẹ̀yin no, àwa ò gbà yẹn. Kẹ́ máa make wa feel inferior lórí ilẹ̀ wa, ma ní àwọn nǹkan ẹlẹ́bọ kìíní kan, nǹkan nǹkan kẹ́ máa ṣe like ìyẹn la agbára yín yẹn la fẹ́ kán. So pé a fẹ́ Islam. So tó bá dẹ̀ fẹ́ ṣe, wà á farabalẹ̀ ní nǹkan tá à ń sọ nìyẹn, màámi. So ẹ máa farabalẹ̀, kìí ṣe pé ẹ máa lo, ẹ kàn máa sọ̀rọ̀ anyhow. Ẹ̀yin ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, Islam ló bẹ̀rẹ̀ náà, àwọn àfáà náà bẹ̀rẹ̀ náà. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin gan fúnra yín gan, ẹ máa mọ̀ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹ máa mọ̀ pé gbogbo wàhálà ẹ̀sìn tó dé ní ọdún yìí, tó ọdún tó ti wà yìí báyìí sìn, gbogbo bí gbogbo ẹ̀sìn lọ lọ́dún yìí báyìí, gbogbo wàhálà ìpínlẹ̀ mùsùlùmí náà ni. Okay, so èwo ni gìràgìrà mọ́ wa lórí ilẹ̀ wa? Ṣé Islam náà fi tẹ́lẹ̀ yìí lónìí? Ṣé Islam náà fi tẹ́lẹ̀ Yorùbá lónìí? So akọ̀ táwọn kan ṣe máa so àwọn nǹkan táwọn ò fẹ́ nìyẹn. Tó a bínú sẹ́nì kankan, a bẹ́ nìkankan jà, a ṣe a dẹ̀ parọ́, òdodo là ń sọ. Islam ẹ̀sìn ajagunbalẹ̀ lè mímọ̀ sí, òun dẹ̀ lòdodo. Bí mo ṣe mọ̀ yẹn lòdodo, òun ni mo dẹ̀ ń sọ fáwọn èèyàn. Islam kò ń ṣẹ̀sìn tó yẹ kéèyàn máa ṣe ẹ̀hẹ́. So Muhammadu tó pinlẹ̀ tó jánàbì kò ṣe é gbàgbọ́, because ìwà tó wù, èmi ò lè mi lè sọ pé mo fẹ́ dàbí ànábì lẹ́ni láwọn ìwà tánàbì wù kán má tì mí mọ́lé. So ẹ̀ lábẹ́ gbogbo nǹkan tó ń ṣe náà ni pé ká jagun gbalẹ̀, ká ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, òun ni ká kó dúkìá àwọn èèyàn ká ṣe. So ìbó ṣe jẹ́ nìyẹn, ìyá. So kò ń ṣe pé èèyàn ṣe. Mo appreciate yín, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, the kind words tẹ́ sọ sí mi. So ara pé ẹja gbà náà ni ẹ̀dẹ̀ jẹ́ ìyá sí wa náà ni àgbáyé adalẹ̀, ṣùgbọ́n òdodo kò kúrò lódodo, ìyá mi, kò kúrò lódodo àtọ̀. Ẹ̀yin ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n lára. So pé bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ sí ní eléyìí o, ẹ̀hẹ̀, mo dẹ̀ ti sọ bí mo ṣe rí mà. So ẹ ṣé gan, mo dúpẹ́. Tó bá dẹ̀ jẹ́ sí pé ó wù yín kájọ ní conversation, kò sí issue, mo lè ní conversation pẹ̀lú yín. Mo máa ń ní conversation pẹ̀lú àwọn èèyàn náà tá máa sọ̀rọ̀ gan. Mo sì sọ bí àtẹnìkan sì ní conversation bí a níjẹta alálẹ́ tó ti rẹ̀ mí gan, tẹ́ pé mo sì tún rọ́jú bẹ́ẹ̀ nìyẹn náà sọ̀rọ̀ sí tẹ́ pé ó depend lórí approach. Tí bá dẹ̀ jẹ́ ni pé ẹni yóò tàn mí, because àwọn míì náà wà tàbí fún wọn nígbà láyè pé kájọ ní conversation tó yẹ sí pé wọ́n máa padà bú wa, ṣépè fún wa last last ni wọ́n ti níbi tán lọ, wọ́n kàn fi ẹ̀tàn yẹn tàn wá ni. So mi mind conversation. Tẹ́ bá dé pé ká ní conversation, kò sí issue, mo lè ní conversation pẹ̀lú yín. So ẹ ṣé gan ma, mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí kó dé tí gbọ́ wọn. Ẹ ṣé.